Ẹ̀yin èèyàn, pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ó kẹni tí ó san o. Ẹ̀yin ẹ wo píkṣọ̀ tẹ rọra wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. Ah, ó bà nínú jẹ́, ó tini lójú. Kódà bọ́ bá ní tó tini lójú jolè lọ, mo fẹ́ lè tini lójú jolè lọ o. Ẹni tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ gómìnà yìí tó kọra kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ gómìnà yẹn, ọba aláyé ni onílẹ̀ Yorùbá o. Gbogbo ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí o. Gómìnà jókòó sórí chair, ọba aláyé wa ọ̀rá kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ń bá sọ̀rọ̀. Ó lẹ́ ń wò yẹn o. Màá pílì ẹ̀ tẹ́ ẹ máa gbọ́ o, tẹ́ ẹ̀ rí gbogbo sìn yẹn bó ṣe ṣẹlẹ̀. Ṣùgbọ́n tọ́ máa ní àwọn olóṣèlú, ṣé àwọn olóṣèlú kan sì wà tí a sì lè respect? Bàbá kan ń bẹ ń bì yìí tó sáré ṣàtúnṣe kíákíá tí màá gbóṣùbà káre fún lórí ìgbésẹ̀ tí bàbá yẹn gbé ń bì. Now, ọba aláyé tẹ̀ ń wò tó kúnlẹ̀ yìí, màá sọ ọba aláyé ìlú tó jẹ́ fún yín. Even àwọn tó bá jẹ́ ọmọ ìlú wọn, ẹ ti mọ̀ rí ọba aláyé yín ló kúnlẹ̀ ní ò wá láti wá yẹ̀yẹ́ kábíyèsí o. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ń tá a mọ̀ tí ipò tí Elédùmarè tó fi àwọn ọba aláyé sí nílẹ̀ wa, àwa ni mo fẹ́ ká sọ̀rọ̀, mo fẹ́ ká comment. Bí mo ṣe ń ṣètò yìí báyìí, ẹ máa bá mi comment. Now, àwọn ìbéèrè kan wà tí mo fẹ́ béèrè. Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba aláyé yìí, ṣé wọ́n kàn tiẹ̀ mọ ipò tí wọ́n wà? Gẹ́gẹ́ bí ohun tí mo sọ síwájú, mi ò wá láti wá tàbùkù kábíyèsí kankan o. Ṣùgbọ́n eégún tó bá ti jáde, ó ti kúrò láì wò. Ẹ̀yin bàbá náà lẹ sọ bẹ́ẹ̀. Ọba aláyé ló jókòó ìbọn. Kí n tó ṣàlàyé, ẹ jẹ́ kí n fi fọ́nrán yẹn sí, ẹ jẹ́ kí n wọ̀n múùtù fọ́nrán yẹn kẹ́ ẹ wo gbogbo sí nǹkan tó transpire láàrin gómìnà Dàpọ̀ Abíọ́dún àti ọba aláyé tẹ̀wé. Mo ti ṣèlérí pé màá dárúkọ ọba aláyé yẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ jẹ́ ọmọ ìlú kábíyèsí, ẹ ti mọ̀ wọ́n náà. Ẹ get n táwọn ṣe ń tiwọn láti pọ́n gómìnà lé. Ah, ibo la bára wa dé yìí? Ṣé torí ìjẹkújẹ ni ká pelé ni, àbí torí wípé àìmọ̀ bẹ́ẹ̀ èèyàn ṣe tó? Ṣùgbọ́n ẹ má jẹ́ tí ì sọ̀rọ̀ jù. Ẹ wo nǹkan tí mò ń sọ. Ẹ wo nǹkan tí mò ń sọ.
His Excellency.
Ṣé ẹ ń rí dáadáa ṣá? Ṣé ẹ ń rí dáadáa? Yes. Ẹ ọba aláyé nìyẹn. Ṣé bẹ́ẹ̀ rí bí bàbá yẹn ṣe kúnlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ gọ́vnà? Gọ́vnà Dàpọ̀ Abíọ́dún tìpínlẹ̀ Ògùn State yẹn o. Thank God kábíyèsí. Now, ẹni bàbá kan tí bàbá yẹn wá, wọ́n máa zoom bàbá yẹn dáadáa tẹ máa rí sí. Èyí tẹ́ ẹ bá mọ àwọn olóṣèlú nípínlẹ̀ Èkó, bàbá yẹn ni wọ́n máa ń pè ní bàbá ọdún bá kú, bàbá ètò. Ìkan nínú àwọn àgbà olóṣèlú nípínlẹ̀ Èkó ni. Ìgbà tí bàbá yẹn bí tí bàbá yẹn ti jókòó, ó ti rí sí tó ń ṣẹlẹ̀, ló wò pé ah, tàbú lélẹ́yìí, èèwọ̀. Bàbá yẹn wá bá gómìnà Dàpọ̀ Abíọ́dún wípé ah ah, kó lọ́ọ́ ṣe gbà kó dídí ọba aláyé wá kúnlẹ̀ lẹ́gbẹ̀ẹ́, ìwọ wá wà lórí ìjókòó, èèwọ̀ ni. Bàbá yẹn wá ṣàlàyé fún ẹgẹt òní kábíyèsí ẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ tó wá. Ẹ̀rí pọ́pọ́ àwọn méjèèjì papọ̀, ẹ̀rí pọ́pọ́ wọn papọ̀. Now, ẹ̀yin èèyàn, ní tá à ń sọ rèé látọjọ́ tó ti pẹ́. Bàbá kan tiẹ̀ sọ wípé àwọn olóṣèlú, àwọn ló ní gbogbo agbára, wọ́n ń ṣèyí tó wù wọ́n lórí ipò tí wọ́n wà, àwọn ló ń yanba, àwọn ló ń ṣe gbogbo ẹ̀. Kí làwọn kábíyèsí ń wá kiri lọ́dọ̀ àwọn gómìnà tí wọ́n fi ń yẹ̀yẹ́ ara wọn? Ẹ̀yin ẹ wo orú ọba aláyé yìí, ẹ wo orú ọba aláyé. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ síwájú, mi ò wá láti wá tàbùkù bàbá yìí o. Ṣùgbọ́n tá a bá rí tí ó bá ń ṣẹlẹ̀ láwùjọ wa tí ò bá dáa, àwa ó sọ ọ́. Eléyìí ò bójú mu bí ọmọ Yorùbá ń táwa gbọ́njú bá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ̀yin èèyàn máa comment o, bóyá sọkúsọ ni mò ń sọ o. Ọba aláyé tẹ̀ ń wò yìí, àwọn ni ọba aláyé. Ọba aláyé kan náà ni wọ́n nípínlẹ̀ Ondo, Olú of Ìtorí Ewékòró, òun ló kúnlẹ̀ yẹn. Olú of Ìtorí lẹ́wọ̀n tó kúnlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún. Now, ẹ jẹ́ àwò gẹ́gẹ́ bí ọmọlúwàbí, gẹ́gẹ́ bí ẹni tó máa sá. Ẹ má gbàgbé gómìnà náà, Prince Dàpọ̀ Abíọ́dún, ọmọọba ni o, ọmọọba ni o. Gbogbo àwọn ntí àṣà wa sọ nípa àwọn ọba aláyé, bá ṣe wọ́n ń bọ̀wọ̀ fáwọn ọba wa, Automatically gómìnà náà understand yẹ. Kákan tí ẹ wá gbà pé bóyá ṣé inferiority complex la fẹ́ pè ní. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo bá ń lo àwọn èdè yẹn, mi ò wá láti wá tàbùkù, because kí ló máa mú ọba aláyé tó máa wá wò pé kóun wá kúnlẹ̀ níwájú ẹni tó jẹ́ gómìnà?
We recognize the former
Gan ni solution. Torí tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ọba aláyé, à ń sọ̀rọ̀ nípa ìtẹ́ tí wọ́n jókòó lé, stool tí wọ́n jókòó lé, o là ń bọlá fún, o là ń bọ̀wọ̀ fún. Ṣùgbọ́n it's unfortunate lénìí, ẹ wò kan tó ń ṣẹlẹ̀ káàkiri, ẹ wò kan tó ń ṣẹlẹ̀ káàkiri. Kákàtẹ̀ wá, àwọn olóṣèlú ti lọ gbá àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n ti gbàgbára lọ́wọ́ gbogbo àwọn ọba láyé bí ìgbà tán kàn fún wọn dídẹ gẹrẹ síbẹ̀ ni. Ṣùgbọ́n kí lọ́ba láyé náà ń wá kiri tí wọ́n ń sá kíjokíjo tẹ̀lé olóṣèlú káàkiri? Ẹ wá wò, odidi ọba láyé, odidi ọba àlù kan,
Deputy Governor of Lagos State, His Excellency Otunba Femi Pedro.
wọ́n á kúnlẹ̀, wọ́n kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ gómìnà.
You are also there.
Má ṣe o. Mo rántí orin kan tálàgbà kan sọ ńgbà tí evangelist Ṣọlá Rótìmí kọ́ nìyẹn.
Tó ṣe ènìyàn.
Ṣọlá Rótìmí tó ní oyin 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 sọ adùn nù, oyin wá dẹni yẹ̀yẹ́. Ìyẹn wo àwọn ọba aláyé. Ànígbà tèmi wà ní kékeré, nígbà tí mo wà secondary school, kì í ṣe pé mo kéré bá náà o, ìlú tí mo ti lọ secondary school, a máa rò pé bóyá Ọlọ́run lọ́ba ẹgẹ́, pé àwọn ọba aláyé pé Ọlọ́run ni wọ́n ni, because a rí wọn rí. Ṣùgbọ́n ọjọ́ tí mo wà fortunate láti rí ọba àlú tí mò ń sọ yìí, àfi bí Ọlọ́run, ẹ lè rí wọn anyhow. Ṣùgbọ́n gbogbo occasion láti rá àwọn ọba aláyé wa lónìí, àti ibi tó yẹ kí wọ́n yọjú sí àti ibi tí ò yẹ kí wọ́n yọjú sí, gbogbo bẹ̀ òun lè máa ti rí wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba aláyé, ẹ rí wọn lọ́dọ̀ gómìnà, àwọn náà ti ń ṣe kí ni, wọ́n wá contract kiri, ọ̀nà wàá dà tí wọn ò fi ní dẹni yẹpẹrẹ lọ́dọ̀ àwọn ìjọba tá à ń sọ yìí. Mo rántí ìgbà bàbá Olúbùṣe, bàbá Síjúadé, bàbá ó tó wàjà, àwọn ọba ńlá tó yẹ pé ẹrú ọ bàbá ń gẹ̀rù ó bà yìí, àwọn Aláàfin. Ṣèbí tàn ṣe é gbàgbé ìtàn lọ́ọ̀yà kan ògbójú tí wọ́n ní ọba kan lórí fín nílùú Ọ̀yọ́, gbígbólógbó gbígbólógbó kú. Ṣùgbọ́n ìgbà tó di pé orí ìtẹ́ gan ẹgẹ́ ẹ̀tì kí dẹ̀ ló fa gbogbo tá à ń sọ yìí? Ọba olóṣèlú pọ̀, ìlànà tí wọ́n máa ń tẹ̀lé láyé ìgbà yẹn tí wọ́n fi ń yan ọba, tí ọ̀wọ̀ tí ẹ̀ tí gbogbo ẹ̀ fi ń wà fáwọn ọba, kò tẹ̀lé lànà mọ́. Olóṣèlú ti gbà á.
Ọ̀túnba Fẹ́mi Pedro.
Ẹni tí ò tọ́ sọ́ba gan ń jọba, ẹni tí ò yẹ kó dé ipò ọba náà ń ṣe kí ni, ń dépò ọba. Bó wàá là ṣe ní mọ nírú nǹkan báyìí? Gẹ́gẹ́ bí tí mo sọ síwájú, mi wà láti wá tàbùkù bàbá kábíyèsí, ṣùgbọ́n tá a rí lójú gbogbo ayé, ó kù díẹ̀ káàtó. Kódà ó jẹ́ nǹkan ìtìjú ńlá. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ míì wà tá a lè lò tó ju ìtìjú lọ, kódà ó jẹ́ nǹkan ìbànújẹ́ fáwọn ọmọ Yorùbá.
You are also there.
Ó jẹ́ nǹkan ìbànújẹ́ fáwọn ọmọ Yorùbá.
House of Representatives.
The only solution ní ká padà sígbà wáṣẹ̀ ibi a ti ń bọ̀. Wọn bá láyé, ọ̀wọ̀ tó lágbára ni wọ́n máa ń fún wọn. Wọ́n dàbí igbákejì Ọlọ́run ni. Ta ló tó bẹ́ẹ̀ tí ó kàn ṣe tí ó ṣe mọ̀nàmọ̀nà níwájú àwọn ọba? Ṣùgbọ́n kí là ń rí lónìí? Ṣé bó lẹ rí? Mi ò sáàrù sọ ibi tí mo ti rí. Ẹ wá wo oríṣiríṣi comment táwọn èèyàn ń comment.
His Excellency
Oríṣiríṣi comment ni mo ti rí. Ẹlòmíì kan ti sọ pé poverty ló fà á, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wọn ò lówó, wọn nìkan, torí ẹ̀ wọ́n wá link káàkiri ọ̀dọ̀ àwọn ìjọba ni. Ẹlòmíì ní inferiority complex ni. Ẹlòmíì ní àwọn yẹn gan wọn, they don't really know the importance of ipò tí wọ́n wà. Wọn ò mọ bípò yẹn ṣe lọ́lá tó, wọn ò mọ bípò yẹn ṣe wúwo tó. Bẹ́ẹ̀ kì í nìyẹn tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ yẹ̀yẹ́ ara wọn. Ẹ̀yìn èèyàn tó wá rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀, ẹ máa comment. Ọba tẹ̀ ń wò yìí, ọba Ìtorí ní o, ẹ Léwékorò nípínlẹ̀ Ògùn, ìkan nínú àwọn ọba ni.
House of Representatives.
Ẹ̀yẹ wá wò, bàbá tó dìde tó wá bá gómìnà yìí, bàbá tó dìde, bàbá ọdún bá ìkan nínú àwọn olóṣèlú nípínlẹ̀ Èkó ni, àgbà olóṣèlú ni. Òun náà wò pé wọ́ gómìnà jókòó, ọba aláyé ń kúnlẹ̀.
We recognize the former deputy governor of Lagos State, His Excellency Otunba Femi Pedro.
Lórí abára wa dé lórí owó níta fẹ́ jẹ.
You are also there.
Ipò ó mọ̀ tì ní lójú o. Tọ́ba láwọn nǹkan tó tì ní lójú jù láyé, irú eléyìí tì ní lójú jù. Ó tàbùkù bá, wọ́n fi ń tàbùkù bá àṣà wa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wọ́n tàbùkù bá àṣà wa, àṣà àwọn ọmọ Yorùbá. Kò bá jẹ́ president, kò bá jẹ́ gómìnà, yọ̀ọ́ dọ̀bálẹ̀ wájú ọba ni ṣùgbọ́n ó wàá kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́.
His Excellency Otunba Femi Pedro.
Ẹ̀yin ọmọ torí Yorùbá yẹ̀yẹ́ kábíyèsí o, ṣùgbọ́n eléyìí tá a rí yóò bójú mu gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, èyí tá a rí ìbò ṣe kí ni kò bójú mu.
You are also there.
Mo kàn ní mú wálé. Ẹ̀yìn èèyàn, mo fẹ́ kẹ́ ẹ mọ bá ń comment sábẹ́ fídíò yìí. Kí lè ro ọkàn yín? Kí ló fà á bó àwọn ọba ṣe bára wọn bí tí wọ́n bára wọn yìí? Gẹ́gẹ́ bí ohun tí mo sọ síwájú, àwọn ọba aláyé dàbí igbákejì ọlọ́gbà yẹn ní o. Ẹni mọ̀ nígbà táwa ṣe ń dàgbà táwa kéékèèké o, ẹ lè rí ọba ẹni yàwó. Lónìí, gbogbo party lẹ́tẹ̀ ráwọn ọba, ọba gan ń jó lójú party. Èmi ti rọ ẹyẹ kan tó wà tí ọmọ kan tó sì dì mọ́ra wọn tí wọ́n ń bára wọn lọ́wọ́. Wọ́n ò gbèsè báyìí náà ló ti wá wọ̀ sí.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Kí ló fà á?
I also want to recognize
Ọ̀nà kí ní ọ̀nà àbáyọ? Ṣé àwọn tí wọ́n jẹ́ afọbajẹ nínú, àwọn tí wọ́n jẹ́ ìdílé ọba nínú ìlú, sáwọn náà rẹ́ play? Tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, ìgbésẹ̀ wo ló yẹ kí wọ́n gbé? Ṣé kò sí, ẹ má bínú o, ṣé tọ́ba bá ti jẹ, kò sí pé bóyá
House of Representatives.
wọ́n ń kọ́ wọn láwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe ni? Àbí tọ́ba bá kọjá àyè, ṣé kò sí ìjìyà ni? Èmi ń béèrè ní o, orí nǹkan tí ò bá yé èèyàn, èèyàn á máa béèrè. Eléyìí ó kù díẹ̀ káàtó, kò bójú mu. Òun náà lẹ́ ń wò yẹn o, òun lẹ́ ń wò wọn, wọn ò gbèsè ń sìn kọ́lọ̀ kó ṣàánú wa. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Eléyìí tì ní lójú, kódà ó bà nínú jẹ́ jọjọ. Ọba aláyé ń kúnlẹ̀ fún gómìnà, gómìnà sì wà lórí ìjókòó. Ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó bà ní lójú jẹ́, kódà ìbànújẹ́ ńlá ni. Àfi tá a bá ń tanra wa lókù. Káwọn ọba náà fira wọn sípò ọ̀wọ̀, kán yé sá ẹ máa sá kíjokíjo tẹ̀ láwọn olóṣèlú torí ìkéne. Ẹ wo ẹ̀yin èèyàn, mo kàn ní mu wá ní ẹ bá ń ṣe, ẹ bá ń pín, ẹ jẹ́ kí fídíò ẹ jẹ́ ó go viral, ẹ bá ń pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Eléyìí ò bójú mu, kì í ṣe nǹkan tó dáa. Àwọn aráàlú torí kí wọ́n wá gbèsè, kí wọ́n gbé gbèsè lórí eléyìí. Ẹ mú kàn ní mú wá fẹ́ èèyàn ní kò ní jù báyìí lọ. Ẹ ṣeun tẹ̀ ń wò wá ní gbogbo ibikíbi tí ẹ bá lórí ọ̀fẹ́ tẹ̀ tí ń wò wá.
I'm unavailable. They know they see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sori púpọ̀ létí má gbowó lé lọ síta o. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 08025921323.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó.
Online TV.
Online TV.
Àwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní o. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.